Bíbélì sọ, ó ní pé wàásù ọ̀rọ̀ náà. Nígbà tó ń sọ pé ká wàásù ìhìnrere, ó ní pé ká wàásù ọ̀rọ̀ náà. Ẹ ó rí i pé tá a bá sọ pé ọ̀rọ̀ náà, kí ni nǹkan tí ó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé a jẹ́ pé iṣẹ́ kan wà tó jẹ́ iṣẹ́ kan pàtó tí a fi rán wa nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ọkàn wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wáyé, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó gbòòrò, kí ó fi ìdí múlẹ̀ nínú ayé wa, kó ní gbòǹgbò, kó ní ẹ̀ẹ̀kan nínú ayé wa. Olúwa, gbàdúrà wípé nípasẹ̀ ọ̀rọ̀ yìí, Olúwa, jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó lágbára sí i nínú yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní àná, a padà sí ẹ̀kọ́ nípa ìwé Galatia. Nítorí náà, a ó tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ yẹn lónìí. Ara nǹkan tí mo bá wa sọ lánàá, òun ni wípé ìhìnrere Kristi ni a rán wa láti wàásù. Òun ló sì ṣe pàtàkì fún wa láti gbàgbọ́. A sọ nínú ìwé Galatia orí 1 ẹsẹ̀ 6 wípé kí ni nǹkan tá à ń pè ní ìhìnrere Kristi? Òun náà ni oore ọ̀fẹ́ Kristi, nítorí pé ó ní pé a pè wọ́n sínú ìhìnrere Kristi. Ó ní ṣùgbọ́n à ń gbá wọn lọ, à ń fà wọ́n lọ sínú ìhìnrere mìíràn, ìyẹn ni sínú ẹ̀kọ́ òdì tó tako ìhìnrere Kristi. Nítorí náà, ara nǹkan tí mo tún bá wa sọ lánàá òun ni wípé láti lè mọ nǹkan tí wọ́n ń pè ní ìhìnrere Kristi, láti lè mọ nǹkan tí òun ń ṣe ìhìnrere Kristi yẹn tó jẹ́ ojú, tó jẹ́ ayédèrú ẹ̀kọ́, a gbọ́dọ̀ mọ èyí tó jẹ́ ojúlówó. A gbọ́dọ̀ mọ nǹkan tó ń pè ní ojúlówó ẹ̀kọ́ gangan. Nítorí náà, ẹ jẹ́ á lọ sínú ìwé Máàkù. Ẹ jẹ́ á lọ sínú ìwé Máàkù orí 15 orí 16 ẹsẹ̀ 15, yẹn ní orí 16 ẹsẹ̀ 15. Nítorí pé ibẹ̀ ni Jésù Kristi ló ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nípa nǹkan tí wọ́n mọ̀ lọ wàásù. Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ó ní pé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Ó ní kí wọ́n máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Ǹjẹ́ ẹ rí i wípé nínú Bíbélì kò síbì kankan tó jẹ́ wípé a ti tọ́ka sí ìyìn rere gẹ́gẹ́ bí àwọn ìyìn rere tàbí àwọn ìyìn rere wọ̀nyí rárá. Tó jẹ́ pé nínú èdè òyìnbó tá a ti pè ní tá a ti pè ní the following gospels rárá, kò sọ bẹ́ẹ̀. Ìyìn rere àti ẹ̀ pè ní ọ̀rọ̀ náà, orúkọ míì tá a pè ní, à pè ní ọ̀rọ̀ náà. Tá a bá sọ pé ọ̀rọ̀ náà, Bíbélì sọ, ó ní pé wàásù ọ̀rọ̀ náà. Nígbà tó ń sọ pé ká wàásù ìyìn rere, ó ní pé ká wàásù ọ̀rọ̀ náà. Ẹ ó rí i pé tá a bá sọ pé ọ̀rọ̀ náà, kí ni nǹkan tí ó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé a jẹ́ pé iṣẹ́ kan wà tó jẹ́ iṣẹ́ kan pàtó tí a fi rán wa nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti wàásù ìyìn rere. Tó jẹ́ pé tá a bá tiẹ̀ lọ wàásù nǹkan mìíràn, tó jẹ́ pé nǹkan tá a wàásù yẹn, nǹkan mìíràn tá a wàásù yẹn, tó jẹ́ pé òtítọ́ ni o, ṣùgbọ́n tó jẹ́ pé kò ń ṣe ìyìn rere náà, ọ̀rọ̀ náà tí a fi rán wa, kí ni nǹkan tá a sì pè? A ó sì pè ní ìyìn rere mìíràn. Nítorí náà, nǹkan tá a bá sọ pé ìyìn rere mìíràn, ìyẹn ni ẹ̀kọ́ òdì, kò ń ṣe wípé ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ wípé ó kàn tó jẹ́ pé tí ò tiẹ̀ fọgbọ́n yọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rárá. Ó lè jẹ́ nǹkan tó fọgbọ́n yọ, ó lè jẹ́ nǹkan tó jẹ́ wípé a tiẹ̀ nílò gan, gẹ́gẹ́ bí àwọn tí ẹni tó bá ní ìjọ Ọlọ́run. Ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn nǹkan mìíràn wà táwọn pé àwọn nǹkan yóò sínú Bíbélì, ṣùgbọ́n àwọn èèyàn nílò ẹ̀. Ẹ ó rí i pé nígbà tí Jésù Kristi tó rán wa láti lọ wàásù ìhìnrere, tó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti lọ wàásù ìhìnrere, nítorí pé àwọn onígbàgbọ́ náà ipò yẹn náà la wà ní láyé òde òní. Nígbà tó rán àwọn èèyàn jáde láti lọ wàásù ìhìnrere, ǹjẹ́ a ṣàkíyèsí wípé kò pè wọ́n ẹnì kọ, kò pè ẹnì kankan nínú wọn sí kọ̀rọ̀ wípé ìwọ wá, màá sọ ìhìnrere tí wọ́n máa wàásù. Mọ Mátì lórúkọ rẹ àbí wá, ìhìnrere tí wọ́n máa wàásù, má jẹ́ káwọn yòókù gbọ́ o, ìhìnrere báyìí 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 ni ọ̀kẹ́ máa lọ. Ọ̀yà Áńdérù ó tún wá, ìwọ náà ìhìnrere tí wàá wàásù. Pétérù, Jòhánù, rárá kò sí bẹ́ẹ̀. Nígbà tó rán wọn jáde láti lọ wàásù ìhìnrere, ó sọ fún gbogbo wọn pátápátá nípa ìhìnrere tí wọ́n máa wàásù ni. Nítorí náà, nǹkan tí ibi tí mò ń lọ òní wípé Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rò wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run wípé nǹkan iṣẹ́ tọ́lọ́run gbé lé ẹ lọ́wọ́ ó yàtọ̀ sí iṣẹ́ tí Ọlọ́run gbé lé ẹlòmíràn lọ́wọ́. Òótọ́ ni, kò sì tún sóòótọ́. Màá sọ díẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí mo sọ pé òótọ́ ni, òun ni wípé Ọlọ́run lè rán wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀. Ọlọ́run lè rán wa síbi tó bá wù. Kò sí dandan pé Ọlọ́run ó rán wa síbì kan náà. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé àwọn tọ́lọ́run rán wọn sí, bóyá àwọn aláwọ̀ funfun ni ní ìlú kan. Ẹlòmíì wà tó jẹ́ pé òun ṣẹ́ bí missionary tọ́lọ́run rán lọ síbòmíì ní láti lọ wàásù. Nítorí náà oríṣiríṣi lọ bí Ọlọ́run lè rán wa sí. Báwo la ṣe mọ̀? A rí àwọn àpẹẹrẹ yẹn nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì. Jésù Kristi gan kó tó sọ, ó ní pé ẹ lọ wàásù ìrere fún gbogbo ayé. Ó ní pé kí wọ́n bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ sí Judea, lọ sí Samaria, lọ sí gbogbo òpin ayé. Nítorí náà ibi tó bá wù Ọlọ́run ló lè rán wa lọ sí. Tá bá wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 13, nígbà tí a pe Bánábà àti Sọ́ọ̀lù, a pè wọ́n sọ́tọ̀ fún iṣẹ́ tọ́lọ́run ti pè wọ́n sí. Ọlọ́run sì rán wọn lọ, wọ́n lọ sí Áńtíókù, ibi tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀yìn Jésù yòókù tí ẹ kó wọn ò lọ, ibẹ̀ làwọn lọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n jókòó sí Jerusalem, àwọn kan wà tí wọ́n jẹ́ pé Samaria náà lọ gẹ́gẹ́ bí Fílípì. Nítorí náà oríṣiríṣi ibi lọ́lọ́run lè rán wa sí. Àwọn mìíràn wà tó jẹ́ pé ibi àwọn tọ́lọ́run rán wọn sí gan tún yàtọ̀. Ẹlòmíràn wà tó jẹ́ pé àwọn ọmọdé, iṣẹ́ ìránṣẹ́ ọmọdé lọ́lọ́run gbélé lọ́wọ́ pé ìwọ ń tiẹ̀ nǹkan tí wọ́n máa ṣe, àwọn ọmọdé ni wàá máa kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ìyàwó mi máa ń ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn ọmọdé ló máa ń kọ́ ní gbogbo òpin ọ̀sẹ̀, tó jẹ́ pé àwọn ọmọdé kan wà tó máa ń kọ́. Iṣẹ́ tọ́lọ́run gbélé òun lọ́wọ́ nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé iṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ ó lè jẹ́ bí àwọn àgbà, àwọn àgbàlagbà, àwọn arúgbó. Ẹlòmíì wà tó jẹ́ pé oríṣiríṣi báyẹn nípa iṣẹ́ tọ́lọ́run gbélé yẹn lọ́wọ́. Ṣùgbọ́n ẹ ó rí i pé ibi tí mo sọ pé òótọ́ ni kì í sì sóòótọ́, ìdí ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ nísìn. Òun ni wípé ìgbà míì wá wà tó jẹ́ wípé ẹ ó rí i pé gbogbo ibi tọ́lọ́run rán wa lọ yẹn àti àwọn tọ́lọ́run rán wa lọ sí yẹn, a rí àpẹẹrẹ nínú Bíbélì. Ṣùgbọ́n nǹkan tá a rí àpẹẹrẹ nínú Bíbélì ni wípé iṣẹ́ tọ́lọ́run sọ pé ká jẹ́ gangan wípé bóyá yàtọ̀, wípé orí ṣé àpẹẹrẹ sọ pé oríṣiríṣi ibi tọ́lọ́run lè rán wa sí, ṣùgbọ́n iṣẹ́ tí ó fi rán wa iṣẹ́ kan náà ni. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn, ìyẹn ò lè yàtọ̀. Nǹkan tó lè yàtọ̀ ni àwọn tọ́lọ́run rán wa sí, tàbí ibi tọ́lọ́run rán wa sí, tàbí ọ̀nà tọ́lọ́run sọ pé ká fi jẹ́sẹ̀ yẹn, ó lè yàtọ̀. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé orí rédíò ní ó ti máa wàásù, ẹlòmíì wà tó jẹ́ pé inú bọ́ọ̀sì ni ó ti máa wàásù, inú ọkọ̀ dánfó ni ó ti máa wàásù. Ẹlòmíì wà tó jẹ́ wípé ó lè ṣe ìkéde fáwọn èèyàn lọ́jà láti lọ máa wàásù, tó jẹ́ pé nǹkan tọ́lọ́run fi sí lọ́kàn ní pé ọ̀nà tí yóò fi wàásù nìyẹn. Nítorí náà ọ̀nà lè yàtọ̀, ibi tọ́lọ́run rán wa sí lè yàtọ̀, àkókò tí a wà tá a ṣe gan ó lè yàtọ̀, ṣùgbọ́n nǹkan tí ò lè yàtọ̀ ni iṣẹ́ tó fi rán wa. Nítorí pé iṣẹ́ tó fi rán wa yẹn gangan là ń pè ní ìkọ́ni, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní doctrine. Òun gangan ni iṣẹ́ tọ́lọ́run fi rán wa kò lè yàtọ̀, nítorí pé gbogbo èèyàn pátápátá ni. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi sọ yìí pé nígbà tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ láti lọ máa wàásù ìhìnrere, kò pè wọ́n sí kọ̀rọ̀ láti sọ ìhìnrere wọn fún wọn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, nítorí pé ìhìnrere kan náà ni. Ìdí ẹ̀ tá fi ń pè ní ọ̀rọ̀ náà nìyẹn. Fún àpẹẹrẹ nísìn, téèyàn bá sọ wípé, bóyá èèyàn kan sọ fún yín pé, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú aṣọ náà wá, ẹ rí i pé nǹkan tí ó tó bá nígbà tó bá ti lo ọ̀rọ̀ tá à ń pè ní náà, kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé ó ní nǹkan kan pàtó tó ń sọ. Nǹkan yẹn sì lélẹ̀ nǹkan tó di mímọ̀ fún òun àtẹ̀yìn ni. Nígbà tó sọ pé bá mi mú aṣọ náà wá, ìyẹn ni pé bóyá aṣọ tẹ́ ẹ ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀ ni. Nítorí náà kò lè jẹ́ kéèké kan lọ sọ́jà pé kẹ̀kàn ráṣọ tó wù yín kẹ́ wàá mú wá sọ́dọ̀ ẹ̀ rárá. Nígbà tó sọ pé aṣọ náà, bọ̀ ṣùgbọ́n tó wá sọ pé báyìí mú aṣọ wá, ẹ lè nǹkan tó bá wù yín lẹ lè wá, tó bá láti jẹ́ aṣọ tó bá yẹ lọ ṣẹ̀ lọ́ra ni o, bóyá ìtẹni nílé tẹ́lẹ̀ ni o, bóyá èyí tó jẹ́ aṣọ obìnrin ni o, bóyá èyí tó jẹ́ aṣọ ọkùnrin ni o, tó bá yẹ pé bá má aṣọ wá, nítorí pé kò sọ nípa aṣọ kan pàtó. Nítorí náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìhìnrere, nígbà tó sọ pé wàásù ọ̀rọ̀ náà, ó ní láti jẹ́ pé nǹkan kan pàtó wà tọ́lọ́run ń tọ́ka sí. Nítorí náà kò ń ṣe gbogbo nǹkan tó bá ti fọgbọ́n yọ téèyàn ti gbọ́ téèyàn sọ pé òótọ́ ni, kò ń ṣe gbogbo ẹ̀ náà nìyìn rere. Ó ní nǹkan tí wọ́n ń pè ní ìhìnrere. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú májẹ̀mú tuntun, gbogbo àwọn tí wọ́n kọ májẹ̀mú tuntun àti gbogbo àwọn tí wọ́n wàásù ta kọ ìwàásù wọn sílẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun, nǹkan kan náà ni gbogbo wọn wàásù. Nǹkan kan náà gbogbo wọn wàásù. Kí ni nǹkan tí wọ́n wàásù? Ẹ jẹ́ á rí àpẹẹrẹ. Ẹ jẹ́ á lọ sínú ìwé Kọ́ríńtì kìíní.
Kọ́ríńtì kìíní orí 15, a ó rí ní báyìí Paul sọ nípa ìhìnrere tó ń wàásù. Ó rán wọn létí ìhìnrere tó wàásù nígbà tó kọ́kọ́ wá sọ́dọ̀ wọn. Ìyẹn nínú ìwé Ìṣe àwọn Àpòstólì orí 15 ló ti wá sọ́dọ̀ wọn. Orí 18 jàre ló ti wá sọ́dọ̀ wọn ní Kọ́ríńtì. Ṣùgbọ́n ní báyìí nínú lẹ́tà tó kọ sí wọn, ó rán wọn létí ìhìnrere tó ń wàásù fún wọn gbà yẹn. Ó sì sọ nípa nǹkan tó ń wàásù fún wọn tó ń pè ní ìhìnrere. Kí ni nǹkan tó wàásù fún wọn? Ẹ jẹ́ ká lọ sí, ẹ jẹ́ ká lọ síbẹ̀ ìhìnrere, ẹ jẹ́ ká lọ sí epistẹ́lì sí àwọn ará Kọ́ríńtì, epistẹ́lì kìíní sí àwọn ará Kọ́ríńtì, orí 15, orí 15, ẹsẹ̀ láti ẹsẹ̀ kìíní. Ó ní, ǹjẹ́ ará, èmi ń sọ ìyìn rere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró. Ó ní pé òun ti wàásù fún wọn, ìyìn rere fún wọn, ìyìn rere ni wọ́n gbàgbọ́, nínú ìyìn rere ni wọ́n dúró lé lórí. Ṣùgbọ́n kò tí ì ṣàlàyé tí ìyìn rere yẹn jẹ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní ó tún wá ń sọ nípa ìyìn rere yẹn wípé tóun wàásù fún yẹn. Ó ní pé nípasẹ̀ èyí tí a fi gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Ó ní pé ìyìn rere tóun wàásù fún wọn yẹn, ó ń lo náà gbàgbọ́. Nítorí náà ká tó lè pèèyàn ní onígbàgbọ́, ṣe mọ̀ pé ẹni yẹn ti gbàgbọ́ ní ìhìnrere Kristi nìyẹn. Nítorí náà kí wàá ní ìhìnrere yẹn, kí ni nǹkan tẹ́ni yẹn gbàgbọ́? Ìkọ́ni kan wà tí wọ́n ń pè ní ìhìnrere. Nǹkan tí mò ń sọ fún wa nìyẹn. Kò ń ṣe gbogbo nǹkan tó bá ti pe orúkọ Jésù sí ni wọ́n ń pè ní ìhìnrere. Kò ń ṣe gbogbo nǹkan tó bá sọ pé Jésù Olúwa wa, kò ń ṣe gbogbo ẹ̀ ní ìhìnrere o. Nǹkan kan wà pàtó tí wọ́n ń pè ní ìhìnrere. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A ó rí ní ìsìn. Ó ní pé nípa ìhìnrere yẹn náà ló náà fi dẹni ìgbàlà bí. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ kẹta yẹn kà. Ó ní pé nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ó ní pé nǹkan tó wà nínú ìhìnrere yẹn, iṣẹ́ tí wọ́n jẹ́ fóun tó ń fi gbàgbọ́, tóun náà sì jẹ́ fún àwọn ará Kọ́ríńtì tó ń kọ̀wé sí, ó ní wípé èkínní nǹkan tó wà nínú iṣẹ́ yẹn, bí ìgbà tí wọ́n rán yàn sẹ́ni, tí wọ́n sọ pé tó bá ti dánwò nǹkan báyìí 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 ni kó máa wí. Nítorí náà kí ni nǹkan tí ó wí fún wọn? Ó ní wípé bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, bí ìwé mímọ́ ti wí, nítorí ẹ̀ṣẹ̀ wa, ikú Jésù nítorí ẹ̀ṣẹ̀ wa, ìkíní. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹsẹ̀ kẹrin, ó ní pé àti pé a sìnkú rẹ̀. Ẹ mọ̀ díẹ̀ tó fi sọ pé a sìnkú rẹ̀. Sẹ́yìn pé tá a bá fẹ́ sọ nípa ìhìnrere, nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ wa, èmi náà máa ń ṣe bẹ́ẹ̀, nǹkan tá a máa ń sọ nípa, máa ń sọ nípa ikú àtàjíǹde Kristi. Ṣùgbọ́n Pétérù kò, Paul jàre, kò mẹnu dúró lórí ikú àtàjíǹde Kristi. Ó sọ nípa ìsìnkú rẹ̀, wípé kò ń ṣe pé ó kú nìkan, wípé a sìnkú rẹ̀. Sẹ́yìn pé wọ́n yìí sìnkú ẹni tí ò bá kú dáadáa, ẹni tí ò bá kú tán. Nítorí náà láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ní èkínní òní wípé Jésù yìí kò ń ṣe wípé nígbà tó rẹ̀ ó wá jábọ́ lórí ìyà àgbélébùú, ó wá fèrè sí i, ó sá lọ. Ó ní wípé ó kú. Èkejì ó ní pé a sìnkú rẹ̀. Ìyẹn ni wípé lóòótọ́ ló kú. A ó rí i pé àwọn, nítorí pé ní ayé ìgbà yẹn, ṣe pé sẹ́ńtúrì àkọ́kọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, oríṣiríṣi ìgbàgbọ́ ló wà, oríṣiríṣi ìkọ́ni ló ń fò káàkiri láyé ìgbà yẹn. Ara àwọn nǹkan táwọn kan gbàgbọ́ òun ni wípé àwọn ọmọ ẹ̀yìn Jésù ló wá tú sílẹ̀ lórí igi àgbélébùú ló fi sá lọ. Ara àwọn kan táwọn kan gbàgbọ́ òun ni wípé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní wá jí gbé, pé lóòótọ́ ló kú, pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní wá jí gbé. Àwọn kan gbàgbọ́, àwọn ẹlẹ́sìn míì gan wà lónìí tó yẹ pé wọ́n gbàgbọ́ pé Jésù kú, tí wọ́n sọ wípé Jésù bóyá ó kàn dédé gòkèrè ọ̀run tàbí bóyá ó kàn dédé pòórá. Àwọn míì wà báyẹn tó yẹ pé wọ́n gbà yẹn gbọ́. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn gbàgbọ́ láyé ìgbà yẹn, dẹ́ẹ̀nà náà ló sì rí díẹ̀ sí. Ní ìdí ẹ̀yẹn tó yẹ pé Paul sọ wípé ó ní pé Jésù Kristi, ó ní pé ó ṣe kíni, wípé ó kú, ó ní pé a sìnkú rẹ̀, yẹn ni pé kò ń ṣe pé ó kú nìkan, ó kú fínfín, ó kú ní tòótọ́. Ẹ jẹ́ wá tẹ̀síwájú. Ẹsẹ̀ kẹrin, ó ní pé àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ìjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ní ẹ pé àwọn kan gbàgbọ́ wípé àwọn ní pé àwọn tí àwọn ọmọ ẹ̀yìn Jésù rí pé wọ́n ń ṣe, wọ́n rí pé kò ń ṣe Jésù, kò ń ṣe Jésù ní rí, ẹlòmíì ni wọ́n rí, wọ́n kàn sọ pé Jésù ni láti lè jẹ́ káwọn èèyàn gbàgbọ́ wípé bóyá lóòótọ́ ló jíǹde. Rárá, rárá àti rárá. Tó bá jẹ́ wípé káàtì ẹ̀ sọ pé wọn ò dàpí Jésù mọ́, dáadáa. Àwọn tí ṣe pé àwọn tó ń rìn pẹ̀lú ẹ̀ pẹ̀lú ọdún 3, a lè sọ pé wọn ò dá mọ̀, ṣùgbọ́n ká tiẹ̀ já sọ pé wọn á jẹ́ sọ pé bóyá ó tiẹ̀ dàrú mọ́ wọn lójú. Ṣé gbogbo wọn náà ni ó dàrú mọ́ lójú lẹ́ẹ̀kan ṣoṣo? Gbogbo wọn pátápátá? Kò wá ní sí ọ̀kan nínú wọn tí ó tiẹ̀ tó pé, "Ah, ẹ tiẹ̀ gbọ́ náà, ẹni tí bí Jésù là ń tẹ̀lé, ẹ̀ta tún lè léyìí." Kò ní sí kankan tí ó béèrè béèrè, tí wọ́n sì mọ̀ wípé táwọn bá ń sọ fáwọn èèyàn wípé lóòótọ́ ló jíǹde, wọ́n mọ̀ pé níbẹ̀ àwọn lè ẹ̀mí lè bọ́ lẹ́nu àwọn látàrí ẹ̀rí yẹn táwọn bá ń jẹ́rìí yẹn fáwọn èèyàn káàkiri, nítorí pé láyé ìgbà yẹn inúnibíni ń gbóná gidigidi gan. Ṣùgbọ́n nítorí pé lóòótọ́ ló jíǹde, nítorí pé lóòótọ́ ni wọ́n rí i pé ó jíǹde lẹ́yìn ìgbà tó ti kú nítòótọ́ ní ọjọ́ kẹta, ìyẹn ó wà lára ìwàásù ìyìn rere. Nítorí náà, a ó rí i pé àwọn nǹkan tá a ti gbéyẹ̀wò nínú ìyìn rere yẹn ò ní pé Jésù Kristi kú lóòótọ́ ni wọ́n lásìkò rẹ̀, àti pé ní ọjọ́ kẹta ó ṣe kí ni o, ó jíǹde. Ó jíǹde ní ọjọ́ kẹta. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní sẹ́ńtúrì kìíní, sẹ́ńtúrì kejì, sẹ́ńtúrì kẹta, gẹ́gẹ́ bí ìtàn ìjọ ṣe sọ fún wa, oríṣiríṣi àwọn àjọ ni wọ́n máa ń ṣe nígbà tí wọ́n máa pè àjọ nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní councils. Ìyẹn ni àwọn àjọ tó jẹ́ wípé wọ́n pabambarì àwọn àjọ yẹn ò ní pé láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo wọn mọ̀ pé nǹkan kan náà làwọn gbàgbọ́. Nínú ọ̀kan nínú àwọn àjọ yẹn ní tí wọ́n pè ní Council of Nicaea. Nicaea lórúkọ bí tí wọ́n ti ṣe àjọ yẹn, tí wọ́n ti ṣe ìpéjọpọ̀ yẹn. Àwọn bíṣọ̀bù ìjọ Ọlọ́run nígbà yẹn, tí nígbà tí mo sọ pé kò pẹ́ tí gbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn ni wọ́n péjọ. Nígbà tí wọ́n péjọ, torí pé àwọn nǹkan tí Pọ́ọ̀lù ti kọ sílẹ̀ yìí àti àwọn nǹkan tí àwọn àpòstólì Kristi wàásù gẹ́gẹ́ bí ìhìnrere, nǹkan tí wọ́n wá pinnu pé àwọn onígbàgbọ́ mọ̀ ṣe ni pé gbogbo onígbàgbọ́ tẹ́ ẹ bá ti dé inú ìjọ Ọlọ́run ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ tẹ́ ẹ bá ti péjọ, ẹ máa jẹ́wọ́ àwọn nǹkan wọ̀nyí. Nǹkan tó fà á nìyẹn tó yẹ pé àwọn ìjọ kan lónìí tí wọ́n fi ń ṣe nǹkan tó ń pè ní ìjẹ́wọ́ ìgbàgbọ́, wọ́n pè ní creed, the creed. Wọ́n á pè ní ìjẹ́wọ́ ìgbàgbọ́. Wọ́n sọ pé ń gbọ́ Ọlọ́run Bàbá Olódùmarè gbọ́, ẹlẹ́dàá ọ̀run ayé, ń gba Jésù Kristi gbọ́, ẹni tí a fẹ̀ mọ́ lóyún, ẹni tí a bí Maria wúńdíá, Maria wúńdíá, ẹni tí ó jẹ́ ọ̀lọ́ Pọ́ńtù Pílátù, tó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ ní ipò òkú, ní ọjọ́ kẹta ó jíǹde kúrò nínú òkú, ó gòkè re ọ̀run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, gbogbo àwọn nǹkan yẹn, kí ni nǹkan tí wọ́n fi ń ṣe ńgbà yẹn? Wọ́n fi ń ránra wọn létí nǹkan tá à ń pè ní ìhìnrere Kristi ní tòótọ́, wípé nǹkan tá a ti gbàgbọ́ leléyìí o. Nítorí náà, nǹkan tí wọ́n ń pè pé èèyàn jẹ́ Kristẹni, ó ní wípé a gba nǹkan kan náà gbọ́. Kí ni nǹkan tó ṣe pàtàkì? Kí ni nǹkan tí mò ń sọ yìí? Ohun gangan ní ìpìlẹ̀ ìgbàgbọ́ Kristẹni. Tí wọ́n bá sọ pé ohun tí ìgbàgbọ́ Kristẹni dúró lé lórí, òpómúléró ìgbàgbọ́ Kristẹni, ó ní nǹkan tá à ń sọ yìí. Ẹni tí ò bá gbàgbọ́, ẹni yẹn òun ṣe Kristẹni. Kò sẹ́mi mo sọ bẹ́ẹ̀, nítorí pé nǹkan tí wọ́n ń pè ní ìrere nìyẹn. Kí ni ìtumọ̀ pé kéèyàn jẹ́ Kristẹni? Ó gbàgbọ́ nínú ìhìnrere Kristi. Ìhìnrere Kristi yẹn sì lélẹ̀, ó ní wípé ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, a sìnkú rẹ̀, ó sì jíǹde ní ọjọ́ kẹta. Kò ṣe pé ó jíǹde nínú ẹ̀mí o, ó jíǹde nípa ti ara, béèyàn ṣe máa ń rí ara báyìí, bẹ́ẹ̀ ni Jésù Kristi ṣe jíǹde. Ìgbàgbọ́ nínú àwọn nǹkan yẹn, nínú ikú àtàjíǹde rẹ̀, òun ló ń jẹ́ pé èèyàn ṣe kí ni, pé èèyàn di onígbàgbọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó wá ń sọ fún wọn báyìí pé nínú gbogbo nǹkan tó ń ti sọ yẹn o, àwọn kan wà tó jẹ́ pé ó tún ṣe pàtàkì jù. Òun náà ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àjíǹde rẹ̀ títí títí tí tó fi dé ẹsẹ̀ 11. Àjíǹde Jésù ló wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ó wá ń fi yé wọn wípé kò ń ṣe wípé mo kàn gbàgbọ́ pé Jésù jíǹde nìkan o, kò ń ṣe pé mo kàn wàásù ẹ̀ fún yín pé ó jíǹde nìkan o. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n rí. Ó sọ wípé òun rí, ó sọ wípé 500 èèyàn rí lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣé ẹ mọ̀ wípé ìgbà míì wà tó wípé àwọn ẹlòmíì ọkàn sọ pé, ah, èèyàn kan ti kú níbì kan, wípé òun tún wá rí ẹni yẹn. Nínú èdè Yorùbá, wọ́n á pè ní àkúdàáyá, wípé ah, ipò òun rí ẹni yẹn, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nípa ti Jésù nìyẹn o. Bíbélì sọ wípé 500 èèyàn rí lẹ́ẹ̀kan ṣoṣo. 500 is 500. Tí èèyàn kan bá tiẹ̀ wà tó jẹ́ wípé bóyá ó ń ṣe bí alágànná, ṣé èèyàn 500 èèyàn máa máa ṣe alágànná lẹ́ẹ̀kan ṣoṣo ni? Nítorí náà, ara àwọn ìdánilójú, ara àwọn àmì wípé lóòótọ́ ló jíǹde, ó ní àwọn nǹkan tí Pọ́ọ̀lù ń sọ fún wọn yìí. Nítorí náà, kí ni ìdí ẹ̀ tí mo fi ṣe gbogbo atótónu yìí? Ó ní wípé mo fẹ́ fi yé wa wípé nǹkan kan wà tá à ń pè ní ìyìn rere.
Tá à ń pè ní ìròyìn rere. Ìròyìn rere nìyẹn, nítorí pé kò ń ṣe akitiyan wa tàbí òógùn wa la ó fi gbára wa là. Nǹkan tó fi jẹ́ ìròyìn rere nìyẹn. Tó bá jẹ́ pé kò jẹ́, tó bá jẹ́ pé àwọn nǹkan yẹn la ó fi gbára wa là, á jẹ́ pé kò ń ṣe ìròyìn rere. Nítorí náà, ìròyìn rere òun ni ọ̀rọ̀ nípa pé Kristi kú nítorí ẹ̀ṣẹ̀ wa, wípé lóòótọ́ la sin, ìyẹn ni pé lóòótọ́ ló kú, àti wípé ní ọjọ́ kẹta ó jíǹde. Ṣe rí àjíǹde rẹ̀ yẹn, kí ló já sínú ayé wa? Ó ní fún ìdáláre wa. Ìyẹn ni pé àmì wípé Jésù Kristi ó ti parí iṣẹ́ nìyẹn. Nítorí pé tó bá kú tí ò jíǹde, ṣé bí gbogbo èèyàn náà ló máa ń kú? Kí wá ń yàtọ̀? Ṣùgbọ́n wípé ó jíǹde, ó ní láti fi hàn wípé lóòótọ́ ló parí iṣẹ́ tó lọ ṣe. Ìyẹn ni pé ó ṣẹ́gun ikú, nítorí pé ikú lèrè ẹ̀ṣẹ̀, àbí? Nítorí náà ikú ló wá látàrí ẹ̀ṣẹ̀. Tó bá wá ṣẹ́gun ikú, òun ni wípé ó ti ṣẹ́gun ní tòótọ́. Nítorí náà ìṣẹ́gun yẹn ni ogún tá a jẹ nígbà tá a bá gbàgbọ́ nínú Kristi la fi ń pè wá ní àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.